Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, bọ́mọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ìlú Ìbàdàn gbàlejò lọ́balọ́ba, àwọn ìkànkùgbù nílẹ̀ Yorùbá tó mọ rírì àṣà àtìtàn Yorùbá ó wọ̀lú Ìbàdàn bíbà lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024. Ògidì ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dẹ́lẹ́bẹ̀rí ẹsẹ̀ lẹ́mọ́ wa lọ́wọ́. Yánmírí àtàrẹ wa ò gbọ́dọ̀ máa kó wa láṣà wa. Kítàn ò mọ̀ bá tán mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Lójúlówó ọmọ ọkọ lẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ ó tù òjíire. Ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń pe gbogbo ọmọ Yorùbá káàpàtà síbi àpérò ọlọ́jọ́ kan lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, Mọ́f 21 Ring Road Ìbàdàn ó kún tinú tòde. Àpérò ńlá lélẹ́yìí fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àṣà àtìtàn Yorùbá ò gbọ́dọ̀ relẹ̀, ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dàtẹ̀mẹ́rẹ̀, ó gbọ́dọ̀ máa tan náà ránmọ́ránmọ́ ká lè máa wà lókè téńté bí gbogbo ẹ̀yà yòókù ṣe ń fi wá ṣàwòkọ́ṣe. Láàrẹ òǹpìtàn ilẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń lọgun ẹ̀tàn tuntun pé ẹ jẹ́ ká jọ dáàbòbò tàn nílẹ̀ Yorùbá. Ìtàn ò ní tán, okùn ò gbọ́dọ̀ gùngùngùn kó má níbi tó ti gùn wá. Gbogbo okùn kùn dún oríkì orílẹ̀. Àṣà àtìṣe Yorùbá tí kọ́ni níwọ̀n ọmọlúàbí láwùjọ kò mọ̀ gbọ́dọ̀ sọnù mọ́ wa lọ́wọ́. Káwọn ọmọ tí ń jọ́ọ̀pù nọ́pù ọmọ padà mọ́ kú àgbàlagbà lẹ́sẹ̀ lẹ́nu. Àṣà, ìtàn àtìṣe Yorùbá ni ẹ jẹ́ jọ ṣàpérò lórí ẹ̀. Ààrẹ òǹpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ó fọ̀gẹ̀rẹ̀ tán ilé ìbalẹ̀ lógun ọ̀fẹ́ yóò ju ọ ṣe. Gbagbagba ni gbogbo lọ́balọ́ba àtàwọn agbáṣàgálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ̀. Ojúlówó ọmọ ọkọ̀ Ìbàdàn tí fojoojúmọ́ ké tantan pé àṣà wo gbọ́dọ̀ parẹ́. Lónìí ẹ jẹ́ ká jọ pàdé ní Mọ́f 21 lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún yìí, ká jọ ṣàpérò lórí ìtàn àtàṣàlẹ̀ Yorùbá. A ó máa retí yín o.